Yes, we held a meeting last night. I mean, the highest organs of the Yoruba Self-Determination Movement in the World Executive Committee, and we reviewed a very alarming development, a very alarming warning that is coming to us from our people who are in the field, who are defending the Yoruba nation in the various parts of the country. And the report is that the Fulani are coming back in a big way. And they are coming this time not just for killing our farmers and raping our women and so on. They are zeroing in on our Obas. We saw a little prelude to this earlier on in the year when they killed four Oba in Kwara and I think one in Kogi. And we had no answer. And so they now know that they can do it without our having an answer. That they are wrong. However, we appeal to our Obas. We appeal to our Obas. Stay in your palaces or your homes. Stay in your palaces or your homes. For the next 2 weeks. And don't and strengthen the security around your house, around your palace. Strengthen the security around your palace. Let your people know around you that this is the situation and that they must be ready to send out anybody who comes into your palace without authority or without your permission. We need to let our Obas know this. And we need to let them know that they are better, much better, a lot better for them to stay in their houses. But there's no need for Yoruba people to panic. We've gone far beyond what we were before. We are ready. We had thought that Amotekun will be able to defend our land, but the federal government has destroyed Amotekun in the hands of our governors. So there's no talk about Amotekun among us anymore. We were among the people who proposed Amotekun to our governors, and our governors responded patriotically and created Amotekun. But then the federal government systematically destroyed it and made sure that it will lack competence. They have made it impotent. So now there's no talk about Amotekun. We defend our homeland. Our young men, I want to say to all Yoruba people that our young men are ready to defend our homeland. I thank you all. That's all. God bless you. God bless Odua. God bless the Yoruba nation.
Àmín.
As to about all of this, the ultimate, the only sure, sustainable solution is we must get out of Nigeria as quickly as possible. We cannot live like this where our land is being perpetually threatened by people who belong to Nigeria. Our brothers who are going around talking about restructuring, they are not doing a bad thing, but they do not, they must recognize that even when we do restructuring, we will still be in Nigeria. And these people who are coming to kill and maim and destroy among us will still be in Nigeria. They will still have the right to come to our land because they are Nigerian citizens. But when we have our country, Their right to come to our land has come to an end suddenly. So the answer is to have our country and then to sit in there, join hands like a family and build one of the most successful countries on earth. We have the capability to do it. Our father Awolowo showed us in the 1950s that yes, we really are a people who can build civilization very quickly and very strongly. So that's the answer. May the Lord be with you all. May the Lord bless you are our nation.
Amen. Àṣẹ.
Thank you.
Bàbá wa Bánjí Akíntóyè, ǹjẹ́ ẹ lè bá wa sọ àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí ní èdè Yorùbá ní kúkúrú?
Okay. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo àwọn bàbá wa, mo kí orí adé, mo kí àwọn elders wa, our educated retired old men, àtàwọn tí ò wà so educated tí wọ́n ti dàgbà náà tí wọ́n lè ṣiṣẹ́ mọ́. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ṣì wà lẹ́nu ẹ̀ tẹ́ ṣì ń ṣiṣẹ́. Mo kí ẹ̀yin àgbẹ̀ wa tán ti lé jáde kúrò lórí oko, tán ti sọ di ẹ̀dùn arinlẹ̀. Mo kí àwọn obìnrin wa tán ti rape, tí wọ́n pé wọ́n rape wọn. Mo kí gbogbo yín o. Mo kí gbogbo àwọn èèyàn wa tí ìyà ń jẹ lénìí, tí wọ́n tán láti ra wá 12,000, ₦120,000 kó tó di pé wọ́n lè ra àpò rice. Mo kí yín o, tẹ́ ẹ lè ra kóńgò gàrí mọ́ lọ́jà. Ó lé o, ó lé gan ni. Àwọn Fúlàní ní àwọn ń padà bọ̀ ní bí ìwé láìpẹ́, ní kíákíá. Nígbà tí wọ́n bá dẹ̀ wá, àwọn ọba wa làwọn á máa wá káàkiri láti pa, láti kidnap. Àwa ò mọ agbára tán, a mọ̀ pé wọ́n lágbára, wọ́n ti kó ìbọn jọ tó pọ̀, wọ́n lè ti kó púpọ̀ jọ nígbà Buhari. A mọ̀ pé wọ́n lágbára, wọ́n ti ránṣẹ́ sí gbogbo Nàìjíríà ní January 24, 26 wípé àwọn declare war, àwọn máa fìyà jẹ gbogbo all the nations in Nigeria. Bóyá ìyẹn náà fẹ́ wá ṣe báyìí. Wọ́n ní àwọn ń bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ wá sílẹ̀ Yorùbá. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ pé à ń kidnap èèyàn lọ́nà oko, à ń pààyàn. Àwọn ọba làwọn máa focus on. Àwọn ọba wa ni wọ́n máa kidnap, àwọn ọba wa ni wọ́n máa pa. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà ní bẹ̀rẹ̀ ọdún yìí. Tán pa ọba méjì ní Èkìtì, tán pa ọba méjì ní Kwara àti Kogi. Ṣùgbọ́n pé now àwọn mọ̀ pé àwọn ọba Yorùbá, they are vulnerable. Wọ́n á wá sí palace yín, wọ́n á ká yín mọ́lé. Wọ́n á sì pa ọba níbẹ̀ àbí kan kidnap ẹ̀ àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Ṣe bá ń travel ní títì, wọ́n á ambush yín, wọ́n á pa àwọn ọba, wọ́n á ṣe àtàwọn tó bá ń bá wọn wà nínú mọ́tò and so on. So nǹkan tá a wá rò ní wípé ká ránṣẹ́ sáwọn ọba wa. Àwọn ọba wa jẹ́ pàtàkì ní culture àwa Yorùbá. They mean everything to us. So a ní ká sọ fún wọn. A ní ká sọ fún àwọn ọba wa báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ọba wa kán ṣọ́ ra wọn dáadáa. Kán make sure pé security around ilé wọn sí palace wọn pé okay, so strong. Kí gbogbo àwọn èèyàn wọn dẹ̀ mọ̀, tí wọ́n bá rí àjèjì tí ó jẹ́ àbàwọ́n, kán tètè sọ fún kábíyèsí, kí kábíyèsí dẹ̀ wá ọ̀nà tó ṣe máa treat situation yẹn. Kán má fi anything sílẹ̀ for granted. But more importantly, káwọn ọba wa má kúrò ní palace wọn, má lọ sí their usual whatever little journey tí wọ́n bá fẹ́ ṣe, kán jọ kán fún wa láàyè, kán suspend it for the next 2 weeks. 15 18, 19 oṣù yìí, kánjọ kan fàyè yẹn sílẹ̀, kán máa travel lọ bí kankan. A fẹ́ sunkún ọba kankan o. Eléyìí tá a ti rí òtítọ́, a fẹ́ kọ́ bá wa kankan. Àwọn ọba ní orí adé Yorùbá, ẹnìkan kan ò lè wá sọ wọ́n dilẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ má bẹ̀rù. Àwọn ọmọ yín ti ready láti defend ilẹ̀ Yorùbá. Ó ti yàtọ̀ sí tẹ̀tí tàtẹ̀yìn o. Nígbà tí gbogbo wàhálà Fúlàní ìbẹ̀rẹ̀, àwa asáré lọ bá àwọn gómìnà wa, torí a fẹ́ káwọn ọmọ wa máa wọnú igbó lọ máa defend lọ oko bàbá wọn kankan kan, lọ máa bá Fúlàní jà nínú igbó. Àwọn ọmọ tí àwọn ìyá àti bàbá wa ti náwó lé lórí lání láti send wọn lọ sí school, lọ sí secondary school, lọ sí university. Kì í ṣe irú àwọn yẹn la sọ pé ókè, ẹ lọ máa gbẹ bá àwọn Fúlàní jà nínú oko, nínú igbó. Ìdí ẹ̀ nìyẹn tá a fi rò ó rò ó rò ó nígbà yẹn, tá a fi wá lọ sábà àwọn gómìnà wa, ẹ dá group kan sílẹ̀ tó máa máa defend ilẹ̀ wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà wa. À ń dúpẹ́ lọ́wọ́ wọn títí dè ní pé wọ́n gbọ́ nǹkan tá a sọ, wọ́n dẹ̀ yá láì dúró, láì bẹ̀rẹ̀, láì dúró rárá. Wọ́n ṣètò, wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Jọ ẹ̀rí gbogbo àwọn tó bá rántí àmọ̀ pé ìjọ tí wọ́n ń dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ní Ìbàdàn, èmi mo wà lára wọn tí wọ́n pè láti wá sọ̀rọ̀ ńbẹ̀ jọ yẹn, torí àwa la gbé idea Àmọ̀tẹ́kùn wá. But àwọn federal government ti ṣe Àmọ̀tẹ́kùn, wọ́n ti bà á jẹ́ mọ́ wa lọ́wọ́ o. Wọ́n ti sọ́dẹ̀ dán arinlẹ̀ pátápátá. So a bẹ̀ ìjọba wa, àwọn ìjọba state government wa, a mọ̀ pé tá a bá bẹ̀ wọ́n, wọ́n á sì tún ṣe kinní kan náà, but federal government á tún dàrú mọ́ wọn lọ́wọ́. So a bẹ̀rù yẹn mọ́. Àwọn ọmọ wa la wá ń bẹ̀ pé ẹ jáde, ẹ jáde defend ilẹ̀ wa. Àti ẹ̀ nídìí láti bẹ̀ wọ́n, àwọn gan ready láti defend ilẹ̀ wa. So ó ti yàtọ̀ sí tàtijọ́ o. Ó yàtọ̀ sí tàtijọ́, ó yàtọ̀ sí ọdún 4, ọdún 3, ọdún 4 sẹ́yìn táwọn Fúlàní lè máa ṣe fẹ́nu wọn tán bá lẹ́nu ọjọ́ mẹ́ta. Wọ́n lọ strike ní area ibìkan ní Kwara. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀ náà. Àwọn ọmọ wa ti ready, we are ready. But a fẹ́ bẹ̀ àwọn ọba kan fún wa lọ́sẹ̀ 2 káwò nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gangan gan. Wọ́n máa jáde ní palace wọn, kan dẹ̀ tọ́jú ilé wọn dáadáa. A kí wọn pẹ̀lú rẹ̀. Wọ́n ní dọ̀bálẹ̀ ní ká máa kí ẹ̀yin kábíyèsí wa o. Gbogbo àwa ọmọ yín dọ̀bálẹ̀ àfi kí yín o. A ní gbọ́ burúkú kankan nípa ẹnì kankan lára yín o.
Àṣẹ.
Ó dàbọ̀. Ó dúpẹ́ o.
Ẹ ṣeun. Ẹ bá a dárúkọ yín fún àwọn tó ń gbọ́ wa, bàbá.
Èmi Bánjí Akíntóyè, Professor Bánjí Akíntóyè ló ń bá yín sọ̀rọ̀. Ẹ ṣé o.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, àdúpẹ́. Ohun bàbá wa ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè òun náà láti gbọ́ yẹn nípa àwọn awuyewuye èyí tí wọ́n ń gbọ́, tí àṣírí sì ti tú wípé àwọn kan wọ́n ṣe tán láti bá àwọn ọba Yorùbá, láti bá wọn fínra àti láti ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Kò ní bàjẹ́ fún wa o nílẹ̀ káàárọ̀ oòjíire. Àlàáfíà.